Lùdẹ̀rọ̀. Aṣíwájú Alárògbòǹsọ tó ti dé, ààrẹ Kẹ́hìndé Oṣù Ọ̀lálé, ọba fèdèyẹ gànà nù, ẹni tó ń kọminú ẹ̀ tí ó kọminú gbogbo wọn pátákó wọ́n ti ìsígbó ń tira rẹ̀ sójú ọ̀nà. Ọjọ́ bí ẹni èpè káyẹ̀, ta ló ń sọ pọ́jọ́ bí ó tó lóhun àpariwo lé lórí? Èèyàn tó wà lálàáfíà tó nara tán tí ò sí lọ́wọ́ lọ́wọ́, ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ní rántí ọjọ́ bí ẹ̀. A ti dúpẹ́ o lọ́wọ́ Olódùmarè, ọba rẹ̀ tí ń pa wá tí ń jí wa lórí màmá wa ní Alájà Rìsíkàtì Àrógundádé wọn kan dèjì. Ẹ kú ọdún, ẹ kú ọdún, ẹ kú ìyèdún o. Àṣeyí sàmọ́dún àsàmọ́dún ṣe púpọ̀ rẹ̀ sí lọ́lọ́ olówó ọba. Ẹ ti lé lọ́dún kan nìyẹn, plus one minus one nínú ayé. Ẹni jẹ́ koro, ẹni tètè kú, ẹ bọ́mọ jìnnà pẹ́pẹ́pẹ́. Gbogbo ọmọ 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 pátákó wọn ní ká kí yín pẹ́ kó àṣeyẹ yín, màmá olóríire, ìyá àtàtà. Happy birthday to you o, long life and prosperity. Bó ṣe máa jẹ́ nìyẹn, ìgbà ọdún ọdún kan péré ní ká ẹ fi ṣe. A kí yín lọ́dún yìí o, ó dàṣe ìṣètúnṣe tó bá di lámọ̀ ọdún ká tún lè kí yín pẹ́ kó àṣeyẹ yín. Ìlékún lọ́dún yín kó bíire gbogbo tẹ́ ẹ fẹ́ po ìfọkànbalẹ̀ lẹ́fẹ́ ajẹ́ ti yín o, ìdùnnú ló ẹ fẹ́ ajẹ́ ti yín o, òun gbogbo tẹ́ ẹ rò kàn ajẹ́ ti yín lọ́dún tuntun. Ire tuntun, ire tuntun kó máa bọ̀ lọ́dọ̀ tẹ̀yìn pátákó. Ògèdè iwájú ni kọ́lá yín máa lọ, iwájú lọ̀pá ẹ̀bìtì ń rẹ́ sí. Bó ṣe máa jẹ́ nìyẹn, ó ti rí bẹ́ẹ̀ o. Mo kí yín lọ́dún eléyìí kí n tún lè kí yín lámọ̀ ọdún pẹ́ kú oríire, ẹ kú àjọyọ̀ ọjọ́ ìbí, bẹ́ẹ̀ ṣe ń lékún lọ́dún níre gbogbo àtàlàáfíà.